Ti dùn tó? Báwo ni ìbá ti dára tó? Ká kọ́ láti máa fẹ́ràn ara wa o, ká lè máa wà nínú ìrẹ́pọ̀ kan o. Yèyé òye.
Ìwọ ni o, ìwọ ni o, ìwọ ni o, ẹ má ṣe jẹ́, sẹ́nìkan ríra mọ́làkejì, ó ti jẹ́wọ́.
Ẹ má ṣe jẹ́ Ìwọ mọ̀ ni o.
Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Mo ní pé ìwọ ni o.
Ìwọ ni o, Ìwọ ni o, Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Ìwọ ni. Ìwọ ni.
Ẹni kórìíra ọmọlàkejì, ó ti jẹ́wọ́. Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Ẹ jọ̀wọ́ o, ẹ má jẹ́ ká tara wa nù, torẹ́ ni àtànú lè ní o ṣẹ́gbọ́. Ó mọ̀lẹ́ dọ́là kódà tọ́nà ẹni o, torí pé kò mọ̀ sẹ́ni tá a dá wáyé tí ò ní ìwúlò tara rẹ̀. Ẹ jọ̀wọ́ o, ẹ jẹ́ a fẹ́ràn ara wa. Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ jẹ́ a fẹ́ràn ara wa o, nítorí ìfẹ́ l'Elédùwà fi dáyé o. Ó sọ wípé ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ara wa o. Ó ní ẹni bá kórìíra ọmọlàkejì, ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o, ó mọ̀ jẹ́wọ́, àní-àní ò sí níbẹ̀. Èso, èso, èso kíkan ni o, ẹ mọ̀ ṣe jẹ́. Mo ní èso, yóò yóò, èso, èso kíkan ni o, ẹ mọ̀ ṣe jẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ èso náà o, ẹ ti jẹ́wọ́. Bẹ́ẹ̀ bá jẹ́ èso kíkan o, ẹ ti jẹ́wọ́. Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ ní kábíyèsí. Bó ti dára bí eléwé ló dára bí elégbò. Ọba tó dá ìrèké ló dá ewúro. Ìrèké ń dùn, ewúro ń korò, ṣùgbọ́n àǹfààní ń bẹ fólúkúlùkù. Òye ló sọnù lọ́wọ́ wa o, la ṣe ń tara wa nù, ṣe é gbọ́ o. Èso yóò èso, èso kíkan ni o, ẹ mọ̀ ṣe jẹ́. Ewu yóò.
Ìwọ ni o, Ìwọ ni o, Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Ìwọ ni. Ìwọ ni.
Ẹnì kórìíra ọmọlàkejì, ó ti jẹ́wọ́.
Àní
Ìwọ ni o, ẹ má ṣe jẹ́. Ìwọ ni o, Ìwọ ni o, Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Ìwọ ni o. Ìwọ ni.
Ẹnì kórìíra ọmọlàkejì, ó ti jẹ́wọ́. Ìwọ ni o, ẹ má ṣe jẹ́.
Báwo ni ìbá ti dùn tó? Báwo ni ìbá ti dára tó?